Rìsáàcì tí mò ń wò ń bí iye tí epo jẹ́ láti 1999 títí tó fi dòní, wọ́n kà á jáde fún yín. Ọba ní Jésù, ibi tẹ́ ẹ bá dé yẹn, á wo iye tí ìgbà tó ti yẹ kí àwọn èèyàn wa tí wọ́n ti ní opportunity gẹ́gẹ́ bí ààrẹ tó ti yẹ kán lò ó, ṣùgbọ́n tí wọ́n ò lò ó, tó jẹ́ pé kìnìún yẹn sà ń já, ó ń lọ sókè, ó ń lọ sókè, ó ń lọ sókè títí tẹ̀ dòní, tó ti fẹ́ bàjẹ́ tán kí Tinubu tó débẹ̀, kó tó wàá máa wọ́nà àbáyọ fún un níbi tá a wà yìí. Analysis yín yẹn bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀, mọ́ kàfẹ́ ràn yín lọ́wọ́ ni o, ẹ̀ tẹ̀ wájú ń bẹ̀. Ní 1999, ₦20 lépo. Ní 1999, 1999, ₦20 ńlẹ́po, bíi 25 years ago, ₦20. Ẹ bá wọlé epo tẹ ₦100 lọ́wọ́, tẹ dẹ̀ mú kẹ́ẹ̀gì 5 litre lọ́wọ́, Dẹ̀mùdẹ̀mù ní òkun pẹ̀lú ₦100.
Yóò kún. Yẹn gan kì í ṣe lítà sí.
Tí ó kún dẹ̀mùdẹ̀mù. Ìgbà tó di 2000, tó di 2000, epo já sókè, ó di ₦30. Ariwo gbàlú pé a ti ṣèyí síbo ni ká ti rówó ₦30 láàmú ra lítà kan. Ìgbà tó di kó tó kúrò ní 2000 yẹn náà, lọ́dún 2000 yẹn, epo tó di ₦22 padà. Nígbà ariwo pọ̀, láti ₦30 ó já padà sí ₦22. Ẹ máa dé o. Láyé Ọbásanjọ́ mọ̀ ń sọ yìí o. Ìgbà tó di 2002, epo di ₦26. Ó tún ń bọ̀ lókè padà, ó ń bọ̀ o, ó ń bọ̀. Ṣe é rántí orin tí à ń bọ̀ dé pé ó ń bọ̀, ó ń bọ̀ Èkó nù tó. Nígbà tó wá di 2003, kàkà képo ó dẹ̀ dúró sí 30 tí wọ́n ti já wálẹ̀, ó fò sí ₦42 láyé Ọbásanjọ́ yìí náà ni. Ìgbà tó di 2014 yìí kan náà, 2004, ẹ má bínú, ara lọ ya mi.
2004.
Ìgbà tó di 2004, epo di ₦50 láyé Ọbásanjọ́ náà.
Láàrin ọdọọdún Síra wọn náà ní gbogbo ẹ o.
Láyé Ọbásanjọ́ ni.
Ẹ rántí pé ₦20 láti bẹ̀rẹ̀ o. Ìgbà tó tún ní the same 2004, láti ₦50 epo di ₦65. Ìgbà yẹn láriwo gbà ló ń gbà yẹn.
Pariwo la kékeré.
Pé epo lítà kan ₦62, ₦65, bó láti ṣe é láti 2004, ìgbà tó máa di 2007, epo di ₦75. Ariwo wá gbàlú pé wọ́n ti bàlú jẹ́ o, àrèpo rà mọ́ o, ₦75 ní olówó ní lo mọ́tò báyìí o, ₦75 láyé Ọbásanjọ́.
₦75.
Ìgbà tó di ayé Yar'Adua àti Jonathan, máa lé àwọn méjèèjì papọ̀. Ní 2007, epo já padà sí ₦65 láti 75.
Yar'Adua
Kọ́lọ́n dẹlẹ̀ fẹ́yàn rè. Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn nítorí ọba gbáyé ṣe àsọ lẹ́yìn rẹ̀. Ìgbà tó di 2012, ó ti bọ́ sáyé Jonathan bẹ́yẹn.
Bẹ́ẹ̀ni.
Ikú ti yọ ọwọ́ Yar'Adua láwo.
Ó ti yọ kílàńkó rẹ̀.
Igbákejì ti di ààrẹ.
Bẹ́ẹ̀ni, ọlọ́dún 2 tó lọ.
Ní 2012, epo di ₦141 láti ₦65. Ẹ wo bàbá Jòná.
Wọn times two wọn tún gbé.
Ẹ wo bàbá Jòná, láti ₦65 epo dẹ̀ di ₦141. Ẹ rántí ìgbà yẹn náà.
Riot lọ lọ́tún lọ́sì.
Tí riot bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ àti àwọn bòmíì.
Gbogbo Ìbàdàn gan.
Tán sun táyà pé bó lẹ ṣe máa gbé epo láti ₦65, ọ̀gá ẹ̀ gbé epo sí láti 75, ó gbé padà sí 65, ìwọ́dẹ̀ gbé lọ sí ₦141.
Over times two.
Just like that. Ìgbà tó tún di 2012 yẹn náà, the same very year, ariwo pọ̀, àwọn òṣìṣẹ́ yarí, epo padà sí ₦97.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Ìgbà tó di 2015, epo tó ó tún ṣe bẹ́ẹ̀, Ìdìbò ti fẹ́ dé, ó di ₦87, 87.
Wọ́n yọ ₦10 kó ń bẹ̀.
Ẹ̀hẹ́n. Tẹ́ bá rántí, ìdìbò ti fẹ́ dé ẹ̀, so wọ́n yọ òkú kékeré ń bẹ, òkú 7, òkú 87. Bó ṣe wá di wípé ìdìbò yọ ọwọ́ Jonathan kúrò láwo nìyẹn.
Jonathan.
Ó dáyé Buhari ní 2016. Buhari ó sọ epo di ₦145 láti 87 tó bá.
Kò gbàgbé ìtàn ni, ó sì ń ka, ó kàwé ìtàn ni.
Ó kàwé ìtàn Jonah àbí?
Ó kàwé ìtàn ni.
Bó ti rí látẹ̀yìnwá.
Ó rí i pé Jonah ti try ẹ̀.
Bó ti rí látẹ̀yìnwá.
Ìgbà yẹn ni wọ́n sọ fún wa pé àwọn fẹ́ yọ subsidy pátápátá, tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀.
Olóṣèlú òun mọ̀ pé ọ̀rọ̀ àwọn èèyàn ń gbàgbé, àwọn máa sọ pé àwọn gbé wọn lábòkí, àwọn ara yín lẹ gbé lábòkí tẹ́ ẹ mọ̀.
Ah, ìtàn tí àwọn
Because ìtàn ò ní gbàgbé yín ohun tẹ́ ẹ ṣe yẹn. Ní 2016, ₦145. Ìgbà tó di 2020, epo já sí ₦121, tí ẹ bá gbàgbé. Ní the same 2020, ó padà sí ₦140. Ìgbà tó di the same 2020 yìí, ó tún di 145 lọ́dún yẹn náà ní fluctuate o.
Kò stable.
The same 2020, ó di 151 táwọn èèyàn fi ń káàkiri lọ tò sí NNPC kí wọ́n ó lè repo ní iye tí
Lọ́mọ ṣàìsàn.
Ìjọba gbé kalẹ̀.
Tíjọba gbé kalẹ̀. Kẹ́ẹ̀gì pọ̀ lọ, ẹ mọ́ gbé pò pamọ́ sábẹ́ ọ̀gẹ̀dẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo, ọ̀pọ̀lọpọ̀ sọ pé epo tí wọ́n o, Nàìjíríà, Buhari àfikọ́ máa lọ o, àfikọ́ máa lọ o. Ìyẹn ní ₦151 per litre.
Ẹni tó fi ń pariwo zana ńgbà náà.
Ìgbà ó yá ẹ, Buhari ń rẹ́rìn pé ẹ sì ń gbádùn tòun, ẹ ń gbádùn tòun, ẹ ń fi àmàlà jẹ gbẹ̀gìrì, ẹ ń gbádùn tòun. Àwọn èèyàn mọ̀ pé ewédú làwọn ń jẹ. Ìgbà tó di 2020 yìí kan náà, the same year, bí ẹ̀mẹ́rin márùn-ún nìyẹn o, ó tún di ₦161. 2022, ó di ₦195 per litre. Láti 195 yẹn ẹ̀ láti rí i pé kan tà ní 300, kan tà ní 250, kan tà ẹ ti gẹ́ẹ̀tì ń gbà yẹn, but official rate tó jáde ní mò ń kà á fún yẹn.
195, bẹ́ẹ̀ ni.
Ìgbà bó ṣe bọ́ sáyé títí Tinubu nù, bàbá bá dé, bàbá lèmi lọ́kàn.
No gree for anybody.
2023, bàbá bá epo ní 195. Epo yẹn, ìgbà yẹn mo rántí pé a ti ń rà á gan níbi 300 rà ní nǹkan kan nígbà yẹn Torí kò sí ọ̀wọ́n ibi tẹ́ ẹ bá ti fẹ́ rí káàkiri bíi 250, 300 lẹ́ẹ̀rí, ṣùgbọ́n àfẹni tó bá ń wẹ́ NNPC káàkiri ń ló lè rí àwọn tí mò ń sọ yìí.
200 plus.
2023 yìí kan náà, bàbá sọ sí, ó sọ sí GIA 1, ₦540 láti ilẹ̀. Bàbá ní kọ́ mọ̀ lọ bí bàbá jù sí one, ó jù sí 540.
Kó máa fò lókè. Láti 197.
Láti 540 ní 2020, ní 2024, epo di 617, around 600 plus. Ibẹ̀ láriwo ti sọ tó fi dèpọ̀ ń lọ sókè, ó ń lọ sókè, tó fi débi tá a wà yìí léni. Analysis àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, mo fẹ́ ká ronú sí i. Nǹkan kan ń rà sínú, àwọn kan ń dọwọ́ bò. Ṣùgbọ́n ẹnìkan débẹ̀, ó wò wípé kíkiní má rà tán, ẹ jẹ́ ká kúkú mọ ibi tó rà dé, ká fọ́ dànù, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí treat ẹ̀.
Atọ́kùn ó níbi tí
Ṣùgbọ́n síbẹ̀ ẹ continue láti bẹ̀. Mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ gbogbo bí tá a ti ń bọ̀, ibi tá a dé, ká lè mọ ibi tá a ń lọ ni. Tá a bá ti padà dé, ẹ̀yin aráalé, bí development ti bàbá Tinubu ṣe ń wá yìí, ǹjọ́ tẹ́yín lọ́rùn? Kí ni àwọn nǹkan tí ẹ̀yin ní bí advice fún wọn? Torí pé àwa gan mọ̀ pé masses, ìyẹn aráàlú, àwọn tó kù díẹ̀ káàtó fún, ẹni ìyá rẹ̀ ń jẹ jù lórí rẹ̀ ń ta jù.
Torá àmọye tá a bá gáàsì kí bàbá tó débẹ̀, petrol nìkan là ń sọ yìí. Ní ìsìn tí ó bá fi gáàsì dáná, olówó ní lò ó.
Yóò yà káǹtì ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ayé ₦250 per kg ó ti kọjá báyìí nísìn.
Ẹ sọ pé ó ti lọ.
Kò ṣeé fi sẹ́wà mọ́.
Ẹ jẹ́ àṣekínní kan. Ọba ní Jésù, ọ̀dọ̀ yín là ń padà bọ̀, àmọ́ a gbọ́dọ̀ dé ojú ọjà ní pápápá. Ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ wa ni, ọ̀rọ̀ wa ó ti di ọ̀rọ̀ Nàìjíríà. A gbọ́dọ̀ rí i pé à ń gbé sún mọ́ wọn back to back láti jẹ́ kí wọ́n mọ ibi tí àwọn ti ń ṣe dáadáa àti bí mistake ń wà. Tá a bá padà dé, ọba ní Jésù ó continue ká tó lọ sọ́dọ̀ ẹ̀sọ̀jẹ́ bàbá, ká tó wá padà sọ́dọ̀ ìyàwó Múyèlé, kí ọmọ bá dé pẹ́ lómi ọmọ wò pé àbí omidan ni wọ́n yà tètè ń fi ṣe pé ìyàwó Múyèlé rè o. Ẹ jẹ́ àdójú ọjà pápákọ̀, ojú òní tiwa.
Lagelu FM 96.7.